Báyìí ni Olúwa wí. Ó sì wà dáadáa lónìí, ṣùgbọ́n fake pọ̀ jù lónìí. Àga nínú ìjọ Ọlọ́run lónìí sà, drama pọ̀ nínú ìjọ lónìí sà. Ọ̀pọ̀lọpọ̀ báyìí lolúwa wí, ṣe Olúwa ló sọ lóòótọ́? Ẹlòmíín sọ pé kó lè fi gba iyì láàárín ènìyàn, kán lè fi fún ní iyì láàárín ìjọ. Ẹlòmíín á kàn create àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ nínú ìjọ tó pé ó farasin sáwọn sí public gbogbo ìjọ, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn èèyàn ní, "Yes, Olúwa dé sáàrin wa." Èmi ìdẹ́wà tẹ́ pé lóòótọ́ ìmísí ọba àwọn ọba ló wọlé wa. Ẹ̀sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń prophesy nínú ìjọ sà, wọ́n ti fi kíní ẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ ìjọ rú.
Àti ìdílé.
Wọ́n ti fi da ìdílé rú. Báyìí lolúwa wí náà ni wọ́n ti fi da ìdílé ọ̀pọ̀lọpọ̀ rú. Ẹlòmíì báyìí á wo sàkún, ẹlòmíì báyìí gbàtọ́ bá wọ́n wá rí fún wọn náà, wọ́n counseling, á wò bá wò bá wò bá bá ní, á wò bá bá ní, á ní ó dàbẹ́ ni pé ara ọmọ yín kan ò yá ńgbà kan. Ìgbà wo lára ọmọ yẹn kan ò ní yá ńgbà kan? Ìyẹn náà ní, "Yes ooo, daddy, ẹ ti get ẹ ti get ara òyà lóòótọ́ o." A ní lágbájá kan ní ẹ ọláṣẹ kan ní o, ara òyà kìíní kan ní o, ó ti wọ̀ nìyẹn, ó ti wọ̀ nìyẹn moment.
Wọ́n ti get ẹ̀.
Ó ti gan ti get ẹ̀ nìyẹn.
Wọ́n ti mọ code ẹ̀.
Wọ́n ti mọ yẹ́ ni o. Ọmọ yẹn, Olúwa ní ara ẹ ti wà ókè báyà bí ó ní yẹn. Ah, àìsàn ńlá kan ló tún mọ nípa lè máa mẹ́mi ọláṣẹ kan lọ ni o. Á mẹ́mi ẹ̀ rárá rárá ni o. Ah, ẹ máa gbóhun tó Olúwa ń sọ. Olúwa ní a máa ṣiṣẹ́ kan ní iṣẹ́ ìràpadà ńlá kan ní o.
Wọ́n á máa gbọ̀n sósòsò.
Olúwa ní ẹ lọ wá 200,000 wá láàárín òní sọ̀túnla. Meanwhile dẹ́kẹ̀rí, owó ilé ẹ̀ ti due, ó fẹ́ sanwó ilé, ìyẹn pásítọ̀.
Gbọ̀ngàn.
Kò ṣe ní máa ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ náà. Má ti torí pé ohun tó fẹ́ jẹ kó bọ̀dẹ̀ jẹ́. Wàá délé jẹ́, wàá délé jíìn fún iṣẹ́ tó fẹ́ ṣe, iṣẹ́ tó ń ṣe, wàá á máa jíìn yẹn, á jíìn yẹn o. Torí ẹ̀, àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Bó bá gbóhùn Olúwa, ògo ni fún lókè ọ̀run. Sọ ohùn Olúwa. Bó o bá gbọ́, dákẹ́ ẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ one on one, kí lẹ fẹ́? Òkè díẹ̀, gbàdúrà orúkọ Jésù. Ojú bẹ́ẹ̀ náà lọ. Bó bá lóò ríran, ó ríran náà nìyẹn. Yóò máa gbé wàhálà ẹ̀ lọ. Ojú bẹ́ẹ̀ lọ. Má jẹ́ kó sọ ọ́ di wòlíì Báálì. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Tá a bá ní ká fọ yẹ́bẹ́yẹ́bẹ́, ká dà á lẹ̀sà, ká wá tún ṣàṣà, ká béèrè lọ́wọ́ àwọn tó ń sọ pé òun professor ìgan fún rẹ̀, báwo ló ṣe gbóhùn Olúwa? Ọ̀nà wo ló ń gbà yọ sí ọ? Ọ̀nà wo ló ń gbà yọ sí ọ gan? Ìgbà ibi ẹ̀sà, ibi tí àṣírí ti máa tú nìyẹn. Ẹ máa gbọ́ pé ẹ ńgbà mo sùn jọ́ kan, ẹ tí n bá ńgbà mo sùn, Ọlọ́run wá fara hàn mí, ẹ kìnnì kan kìnnì kan. Mi ò ní pé àlá ò dáa. Ìwọ tó jẹ́ wòlíì alálàá, àánú ẹ ṣe mí o. Ò ní ṣe àyànmọ́ darí o. Ò ní ṣe ayé àwọn èèyàn darí o. O mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àlá lọ́pọ̀ gbà, bó bá lẹ́bùn àlá tó pẹrẹ ní wòlíì alálàá, o tún nílò ẹ̀bùn ìtumọ̀.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú wá pẹ̀lú Prophet Abraham mukínsa.
Ẹ ṣeun gan, olóòtú.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, àdúrà wa gbà o.
Àmín.
God bless you.
Tọ́, ẹ ṣeun. Àríyànjiyàn kan máa ń wáyé, pàápàá nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ń pè kinní kan ní prophecy, wọ́n ń pè kan ní prediction. Kí ni prophecy? Kí ni prediction? Àbí kan náà méjèèjì?
Ah, ẹ ṣe gan, olóòtú.
Ẹ ṣeun.
Méjèèjì, prophecy à ń pè ní àsọtẹ́lẹ̀. Prediction náà, wọ́n máa ń pè ní àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n ó yàtọ̀. Àsọtẹ́lẹ̀ méjèèjì yàtọ̀ síra wọn. Àsọtẹ́lẹ̀ kan wà, ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni, ó wá látọwọ́ Ọlọ́run, látọwọ́ ẹ̀mí mímọ́. Àsọtẹ́lẹ̀ kejì, ìyẹn ní ṣe pẹ̀lú human, wọ́n pè kan ní human philosophy.
Ibi tí prediction yẹn tó ti wá nìyẹn.
èrò orí èèyàn.
Bẹ́ẹ̀ ni, human philosophy, èrò ènìyàn, èrò ọkàn ènìyàn, ìyẹn ni ti prediction. Ṣẹ́rí ti prophecy yẹn, ìyẹn jẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àsọtẹ́lẹ̀ ti prophecy, ó jẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìyẹn ẹ̀mí mímọ́, àtinú ẹ̀mí mímọ́ nìyẹn láti máa ń jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ pé Olúwa sọ pé, àbí Ọlọ́run fi nǹkan báyìí hàn mí, àbí báyìí lolúwa wí, bó ṣe máa ń jáde nìyẹn. Ṣùgbọ́n ìkejì yẹn, human philosophy ni. Ẹ mọ̀, èèyàn kàn lè jókòó báyìí kó kàn wo ti prediction yẹn ni mo sọ o. Prediction yẹn, èèyàn kàn lè jókòó báyìí kó kàn wo sàkùn kankan lọ pé bí kinní ṣe ń lọ yìí, báyìí ló máa fẹ́ já sí, báyìí ló máa fẹ́ jẹ́. Á dẹ̀ sọ pé báyìí báyìí báyìí.
Ìgbà míì á dẹ̀ rí bẹ́ẹ̀.
Á dẹ̀ rí lọ́pọ̀ ọgbà tẹlómi máa ń rí bẹ́ẹ̀, lọ́pọ̀ ọgbà tẹlómi sàwọn máa ń rí bẹ́ẹ̀.
Èmi gan tí mi ṣe wòlíì gan máa ń rí bẹ́ẹ̀ fún mi.
Tó jẹ́ pé ìyẹn ò ní ṣe pẹ̀lú wòlíì rárá, ìyẹn ò ṣe pé, ṣùgbọ́n òun lọ́pọ̀lọpọ̀ tó ń pọ̀ ní wòlíì lónìí náà ní wọ́n máa ọ̀pọ̀lọpọ̀ ń predict ni. Torí tá a bá ní ká fọ yẹ́bẹ́yẹ́bẹ́, ká dà á lẹ̀sà, ká wá tún ṣàṣà, ká béèrè lọ́wọ́ àwọn tó ń sọ pé òun professor ìgan fún rẹ̀, báwo ló ṣe gbóhùn Olúwa? Ọ̀nà wo ló ń gbà yọ sí ọ? Ọ̀nà wo ló ń gbà yọ sí ọ gan? Ìgbà ibi ẹ̀sà, ibi tí àṣírí ti máa tú nìyẹn, ibi tí àṣírí ti máa tú nìyẹn. Ẹ máa gbọ́ pé ẹ ńgbà mo sùn jọ́ kan, ẹ tí n bá ńgbà mo sùn, Ọlọ́run wá fara hàn mí, ẹ kìnnì kan kìnnì kan. Mi ò ní pé àlá ò dáa. Ìwọ tó jẹ́ wòlíì alálàá, àánú ẹ ṣe mí o. Ò ní ṣe àyànmọ́ darí o. Ò ní ṣe ayé àwọn èèyàn darí o. O mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àlá lọ́pọ̀ ìgbà, bó bá lẹ́bùn àlá tó pẹrẹ ní wòlíì alálàá, o tún nílò ẹ̀bùn ìtumọ̀. Ìwọ tó bá dẹ̀ lẹ́bùn ìtumọ̀ bíi Joseph, bíi Daniel, mo fi Jésù bẹ̀ ọ́, má lọ máa tútù kùtù fáwọn èèyàn ń ta, má da ayé àwọn èèyàn, má ba at least má ba ayé wọn jẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ tí ìgbà tí àlá bá wá, àlá yóò ṣe, ó ṣe nílò àwọn ìtumọ̀ kan. A ó tún bẹ Ọlọ́run fún ìtumọ̀ ni, ó béèrè fún ẹ̀bùn ìtumọ̀ ni. Àwọn àlá kan wà tẹ́ pé bó o bá ṣe ń la báyìí, àá dẹ̀ máa túmọ̀ ẹ̀ fún ẹ. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan wà tẹ́ pé bó o bá ṣe ń la báyìí, ẹni yẹn ò lẹ́bùn ìtumọ̀, á ṣẹ̀ máa wẹ́n tó lẹ́bùn ìtumọ̀ ni tó ṣẹ̀ máa tú. Àwọn àlá kan wà tẹ́ pé kò wá straight forward, tẹ́ pé òwe la fi pa, ó dẹ̀ nílò ẹni tó lórí ọ̀fẹ́ àti tú. Ok, for instance, ẹ wo gbà tí Pharaoh sọ pé òun lálàá, tí òun rántí àlá yẹn, tó pe gbogbo àwọn awòràwọ̀, àwọn amòye gbogbo ìlú pé kán wá sọ àlá yẹn, kán dẹ̀ túmọ̀ àlá, kán lè sọ. Ó tó di pé wọ́n sọ pé àwọn ọkùnrin kan dẹ̀ wà ó, ní pé ó lè túmọ̀ àlá nǹkan kankan. Gbàgbá pé wá, ọba bá sọ àlá kìíní kan kìíní kan, ó bá ní òun rí màálù méje, ó tínrín, ó gbẹ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun tún rí màálù méje, ó sanra, ó ṣe gbá kan, ẹ̀yìn kìíní kan. Gbọ́ kí ló túmọ̀ sí, gbọ́ kí ni nǹkan tó ṣe pé kìíní yẹn ń dà òun láàmú gan, òun mọ̀ pé ó ní ìtumọ̀ kan tó yàtọ̀. Joseph wípé ọba tọba kó pẹ́ lórí ìtẹ́ o, màálù méje yìí tó rí yìí, ó túmọ̀ sí ọdún 7 ìyàn tí ìyàn máa mú gidi gan ní orílẹ̀-èdè àgbáyé. Màálù méje tó sanra ìdẹ́kẹ̀ ló túmọ̀ sí pé ọdún 7 ọ̀pọ̀ tí ọ̀pọ̀ máa tí nǹkan máa pọ̀ nílùú. Ṣùgbọ́n lónìí nísìnyí, bẹ́ẹ̀ nìkan bá lárọ́ àlá bẹ́ẹ̀, tí ò ṣe pé bá pé a ti rí irú àpẹẹrẹ bẹ́ẹ̀ ní Bíbélì sà, anybody bá lárọ́ àlá bẹ́ẹ̀ nísìnyí, ẹ máa gbóríṣiríṣi yamayama ìtumọ̀. Àti bẹ́ẹ̀ lọ, àti dayé ọ̀pọ̀lọpọ̀ rú. Prophecy àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ yẹn, ó ń sọ nípa ti ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ọlọ́run máa ń sọ̀rọ̀ lóòótọ́, ó sì wà dáadáa. Báyìí ni Olúwa wí, ó sì wà dáadáa lónìí, ṣùgbọ́n fake pọ̀ jù lónìí. Àga nínú ìjọ Ọlọ́run lónìí sà, drama pọ̀ nínú ìjọ lónìí sà. Jésù máa bọ̀, Jésù máa bọ̀ wá nínú àwọn orin ìsọjí yẹn sà, yá yá, ọwọ́ máa lọ yá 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 láàrin ẹ̀kan gbọ́, báyìí ni Olúwa wí. Ọ̀pọ̀lọpọ̀ báyìí lolúwa wí, ṣé Olúwa ló sọ lóòótọ́? Ẹlòmíín sọ pé kó lè fi gba iyì láàrin ènìyàn, kán lè fi fún ní iyì láàrin ìjọ. Ẹlòmíín á kàn create àwọn nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ nínú ìjọ tó pé ó farasin sáwọn sí public gbogbo ìjọ, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn èèyàn ní yes, Olúwa dé sáàrin wa. Èmi ìdẹ́wà tẹ́ pé lóòótọ́ ìmísí ọba àwọn ọba ló wọlé wa. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń prophesy nínú ìjọ sà, wọ́n ti fi kíní ẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ ìjọ rú.
Àti ìdílé.
Wọ́n ti fi da ìdílé rú. Báyìí lolúwa wí náà ni. Wọ́n ti fi da ìdílé ọ̀pọ̀lọpọ̀ rú. Wọ́n ti fi da ṣọ́ọ̀ṣì wọ́n ti fi da ṣọ́ọ̀ṣì, àìmọye ṣọ́ọ̀ṣì. Mo rí ìjọ kan, ẹnìkan ló tẹ̀sán ìjọ yẹn fún mi, ó dùn mí, ìjọ CAC wa yìí náà ni. In fact, Bàtẹ́ni sọ fún mo ní pásítọ̀ yẹn ó yẹ kán seize license ọwọ́ ẹ̀. Ó lẹ́nìkan tó pè ní alóore nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, máa prophesy báyìí lÓlúwa wí. Mí ní òdà ó dáa, ohun tá a fi pilẹ̀ jọgán ni. Lára pé Ọlọ́run ṣe kí ni, ó wà láàrin wa nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ti bastardize ẹ̀ lónìí. Ẹni yẹn wọ́n mọ sí alóore nínú ṣọ́ọ̀ṣì wọn, nínú ìjọ CAC náà ni o. Ẹ tó ṣe any program, ẹ bá ṣe Bible study, ẹ gbọ́ báyìí lÓlúwa wí. Ẹ bá ṣe love feast, ẹ gbọ́ báyìí lÓlúwa wí. Ẹ bá ṣe prayer clinic, ẹ gbọ́ báyìí lÓlúwa wí. Sunday service, ẹ gbọ́ báyìí lÓlúwa wí. Òun yìí náà dẹ̀ ló máa sọ ọ́. Ó ti fi kíní yẹn kó pásọ̀ lọ́bẹ̀ jẹ. Ohun tó bá dẹ̀ tó sọ bá òun ni pásọ̀ yẹn máa ń ṣe. Wọ́n máa sọ àwọn kankan tó ṣe tó ṣe tó ṣe tó ṣe, táwọn pásọ̀ yẹn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́ ọ̀pẹ́ wọ́n ti pa ìlànà dà. CAC kọ́ lélẹ̀ mọ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àwọn máa ṣọṣẹ, máa ṣe yẹn, máa ṣe oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ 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 máa ṣe. Mo ní wọ́n ti pa ìlànà dà. Mo ní ṣe olóòtú gbọ́n tí mo sọ yìí?
Àgbọ́yé.
Torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní táìmù yìí nìyẹn. Mi ní ò dá kọ, genuine sì wà, genuine wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsára lọ́pọ̀lọpọ̀ ní aspect yìí. Prediction náà wà. Prediction náà wà. Àwọn tó pẹ́ wọ́n á kàn predict, wọn ò gbọ́ nǹkan kan sà, wọn ò rí nǹkan kan sà. Ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ àdúrà.
Àwọn kan predict ni.
Ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ àdúrà báyìí, ẹ kàn máa tán máa sọ̀rọ̀ báyìí náà ni wọ́n máa fèdè fọ̀, fèdè fọ̀, fèdè fọ̀. From there tí mo pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Mo lọ, àwọn ìjọ kan invite mi, mo lè dárúkọ jẹ́, ṣùgbọ́n orí kíní la wà yìí, kí n má kí n fi kí n bò wọ́n láṣìírí. Ẹ́ àwọn ìjọ onígun mẹ́rin ni, mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìjọ onígun mẹ́rin gospel church ni, mi ò ní sọ jù. Wọ́n invite mi sí their kí wọ́n ti ń pè é, zonal kíní wọn, headquarter wọn, fún ìsọjí ọjọ́ 3. Mo lọ ṣe program bẹ́ẹ̀ lọ. First day tí mo kọ́kọ́ máa bẹ̀rẹ̀ program bẹ́ẹ̀, ìsọjí bẹ́ẹ̀, mo kàn ní ó yá, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kàn ní bóyá and kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́, màá kọ́kọ́ yin Ọlọ́run ná. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ yin Ọlọ́run báyìí, mo kàn gbọ́ ee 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 ee, báyìí ni Olúwa, Olúwa Ọlọ́run àwọn ogun wí. Mo ní àá, mi ò tí ì gbàdúrà náà, mi ò tí ì ṣe anything náà, kí ló ń ṣẹlẹ̀? Èmi náà kàn wọnú ẹ̀mí pẹ̀lú ẹ̀ pé Olúwa, ṣé wọ́n ló fẹ́ sọ̀rọ̀ ní àbí báwo? Mo dẹ̀ gbóhùn Olúwa pé àwọn tó ń dàjọ́ rú nìyẹn o. Mo ní, "What? That's right." Mo kàn lajú ni. Mo ní, ìyá yìí, tó bá sọ̀rọ̀ yẹn, ò sọ mí mọ́. Tó o bá sọ̀rọ̀ yẹn, o ò sọ mí mọ́. Mo gbé ọ kúrò níbí báyìí ẹsẹ̀kẹsẹ̀ sà. Ìwọ tó ló wà nú ẹ̀mí, báwo ló ṣe gbọ́n tí mo sọ? Ẹ sà, ó padà sínú ara, ló dákẹ́ o. Ó dákẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní sà. Mo wá pe àwọn pastors wọn àti ìgbà tí mo parí tán, mo ní àwọn yàmàyàmà wo lẹ́yìn fàyè gbà church yìí? Àjẹ́ ń sọ̀rọ̀, àjẹ́ lóbìnrin yẹn, àjẹ́ ń sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ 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 ń tẹ́wọ́ gbà pé ó sọ ohun Olúwa. Àwọn tó ń da ṣọ́ọ̀ṣì irú ni. Mo wá sọ lọ́jọ́ yẹn kí n tó parí tán, mo ní gbogbo èèyàn alásọtẹ́lẹ̀ wọ́n dẹ̀ pọ̀, àwọn tó máa prophesy bẹ́ẹ̀ pọ̀. Mo ní ní ọ̀la kí gbogbo yín pàdé mi ní aago 5, aago 5:30, pé fẹ́ ká jọ gbàdúrà. Ẹ sà, mo bá ń gbé lóòótọ́ ẹ̀mí Olúwa wà lára ẹ̀, pàdé mi ní. Ẹ sà, wọn ò wá o.
Wọn ò wá.
Wọn ò wá sà. Ọjọ́ kejì mo wá fi sọ̀rọ̀, mo wá ní ẹ̀yin aláṣẹ tẹ́ pè mí, ẹ má bínú o, ó lè jẹ́ lè náà lè máa fi pè mí tí ìnáwó mọ́ mi ò kíá o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ máa professor ṣọ́ọ̀ṣì tí n bá tún ẹ má tún ẹ bà dánwò mọ́. Mo ní ẹ pàdé mi, ẹ pàdé mi, àbí ẹ̀yin àjẹ́ burúkú yìí.
Ah. Ẹ mà Lójú wọn lẹ ti sọ.
Bẹ́ẹ̀. Ah, mo sọ wájú gbogbo ìjọ ni. Kí ló wà ń bẹ pé èèyàn lè sọ ń bẹ? Ẹ bá rán mi ni, mi ò rárá mi, ẹni tó sì rán mi bẹ pẹ̀lú mi. Torí ìwọ tó bá wà lábẹ́ wọn ló máa sábà ló máa ohun tó wà ń bẹ nìyẹn. Prophecy ó yàtọ̀ gédéǹgbé. Àwọn tí ìmísí Olúwa wà lára wọn ló ń sọ̀rọ̀ Olúwa, wọ́n give prophecy. Prediction, human philosophy ni. Àwọn pastor máa ń ṣe, prophet mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá prophet mi máa ń ṣe dáadáa. Ẹlòmíì báyìí á wo sàkún, ẹlòmíì báyìí gbà tó bá wá rí fún one on one counseling, á wò bá wò bá wò bá bá ní, á wò bá bá ní, ah, á ní ó dàbí ẹni pé ara ọmọ yín kan ò yá ńgbà kan. Ìgbà wo lára ọmọ yẹn kan ò ní yá ńgbà kan? Ìyẹn náà ní yes ooo, daddy, ẹ ti get ẹ, ẹ ti get ara òyà lóòótọ́ o. A ní lágbájá kan á ní ẹ ọláṣẹ kan ní o, ara òyà kìíní kan ní o. Ó ti wọ̀ nìyẹn, ó ti wọnú, ó ti wọ̀ nìyẹn moment.
Wọ́n ti get ẹ̀.
Ó ti gan ti get ẹ̀ nìyẹn.
Wọ́n ti mọ code ẹ̀.
Wọ́n ti wọ̀ yẹn ni o. Ọ̀mọdé ẹ̀ bá kàn sọ pé ah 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 yẹn ó ń wá, ó ń wáṣẹ́ kan tó fẹ́ gbé fún, tó máa fi jẹ́ pé ó fẹ́ sọ di ATM.
Ń rò mú ẹ lọ́wọ́.
Ó fẹ́ sọ di ATM nìyẹn. Ah ah ah, Olúwa, ah ah, ọmọ yẹn, Olúwa ní ara ẹ ti wà ókè báyìí àbí? Ó ní yẹn. Ah, Àìsàn ńlá kan ló tún mọ́ nípa lè máa mẹ́mí ọlá ṣe kan lọ ni o. Á mẹ́mí rárá rárá ni o. Ah, ẹ máa gbóhun tó Olúwa ń sọ. Olúwa ní a máa ṣiṣẹ́ kan ní iṣẹ́ ìràpadà ńlá Olúwa ní ẹ lọ wá 200,000 wá láàárín òní sọ̀túnla.
Wọ́n á máa gbọ̀n sósòsò.
Meanwhile dẹ́kẹ̀rẹ́, owó ilé ẹ̀ ti due, ó fẹ́ sanwó ilé, ìyẹn pásítọ̀.
Gbọ̀ngàn.
Kò ṣe ní máa ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ náà. Ohun tó kúta ní ìsìn nìyẹn. Jésù àdáríjì gbogbo wa o. Àdáríjì wa o.
Àmín.
Má ti torí pé ohun tó fẹ́ jẹ kó bọ̀dẹ̀ jẹ́. Wàá délé jẹ́, wàá délé jíìn fún iṣẹ́ tó fẹ́ ṣe. Iṣẹ́ tó ń ṣe, wàá á máa jíìn yẹn, á jíìn yẹn o. Torí ẹ̀, àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Bó bá gbóhùn Olúwa, ògo ni fún lókè ọ̀run. Sọ ohùn Olúwa. Bó o bá gbọ́, dákẹ́ ẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ one on one. Kí lẹ fẹ́? Òkè jẹ́ ń gbàdúrà orúkọ Jésù. Ojú bẹ́ẹ̀ náà lọ. Bó bá lóò ríran, ó ríran náà nìyẹn. Yóò máa gbé wàhálà ẹ̀ lọ. Ojú bẹ́ẹ̀ lọ. Má jẹ́ kó sọ ọ́ di wòlíì Báálì. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Agídí ṣáá ni wọ́n fẹ́ ríran by fire by force.
Ẹ̀yin ló jẹ́ pé àwọn kan náà wà bẹ́ẹ̀ bá ti rìnà sí wọn, ẹ̀ ṣe ìrànṣẹ́ Ọlọ́run, irú yẹn ń kọ́?
Ah, ṣe rí àwa èèyàn náà, a ní àwa èèyàn náà apakún ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwa là ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ní ìtìkùtì. Èyí tó rí òdẹ̀ pé inú wọn, òun náà jẹ́ kó tòun ní ìtìkùtì. Wọ́n á tì sínú inú ṣọ́ọ́lọ́, kò dẹ̀ ní mọ̀ pọ́n ti tòun sínú ṣọ́ọ́lọ́. Òun náà máa sọ ohun tó yẹ, á máa sọ ohun tó yẹ kó sọ, á máa sọ pé òun rí nǹkan tó rí. O ò nídìí gbogbo yẹn, dá dúró mọ ẹni tó dá Jésù mọ̀ ni. Gbogbo èèyàn kọ́ la máa fún ẹ ní ìran rí. Òtítọ́ tó wà ń bẹ̀ nìyẹn sà.
Pé rí
Kò sí bó ṣe lè kò sí bó ṣe lè jẹ́ àgbà wòlíì yẹn tó.
Àwọn wòlíì kan máa ń sọ pé kò sí ẹni náà, kò sí tó déwájú àwọn.
Gbogbo èèyàn kọ́. Bí mo ṣe wà yìí, èmi abími náà sí Ọlọ́run ni mí. Lọ́pọ̀ ìgbà lọ́dọ̀ tiwa, wọn yìí sọ̀rọ̀ tán bá déwájú mi, wọn yìí sọ̀rọ̀. Gbogbo ohun tó bá wá, à á sọ fún wọn ni. Báyìí lolúwa wí, báyìí lolúwa wí, báyìí lolúwa wí, báyìí lolúwa wí. Àwọn tó máa jẹ́rìí sọ̀rọ̀ mi, tó máa ń wo fọ́nrán yìí, màá fẹ́ kọ́ máa fi àtẹ̀jí, kọ́ máa give, kọ́ máa sọ̀rọ̀ sábẹ́ comment section náà. Báyìí lolúwa, báyìí lolúwa wí. Bẹ́ẹ̀ ni. Tó bá ti rẹ̀ mí pé mo jíṣẹ́, mo bá ti rẹ̀ mí pé bá mo ti dáhùn tó ti pọ̀ lóhùn tó ti rẹ̀ mí, màá ṣẹ̀ máa ní òkè, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Torí ara náà ní ṣe pẹ̀lú iṣẹ́ yìí. Á rẹra ní tó wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ gbangba mi ìdẹ̀kẹ̀rẹ́, ẹlòmíì lè déwájú yín sà gẹ́gẹ́ bí wòlíì sà, kẹ́ pray, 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 kẹ́ dẹ̀ má rí nǹkan kan. Èmi ò ṣe ń pray kí n tó ríran. Bó o ṣe ń bọ̀ ni màá ti máa wájú orí ẹ̀, máa máa wò, ojú ẹ̀ ni màá máa wò. Ohun tó fẹ́, ohun tí mo fẹ́ mọ̀, tí mo fẹ́ kí n rí, màá máa rí lára ẹ̀. Bó bá kàn ti dé, màá kàn máa bá ẹ sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n nígbà tó yá, wọn ní bóyá mò ń wẹjú, mo ṣe máa ń dijú. Bóyá tí má ti dijú, bá ti ní ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù, bóyá wọn ní sọ pé mò ń wẹjú mọ́. Mo ṣe máa ń dijú, màá ní orúkọ Jésù, orúkọ Jésù. Mo ń fi yẹn ṣe protocol ni. Nígbà tó ní àwọn kan ní mò ń wẹjú, màá sọ ohun tí mo fẹ́ sọ fún ẹ one on one, kò ju bẹ́ẹ̀ náà lọ. Torí ẹ̀, àwọn tá a bí Násìrì Ọlọ́run yẹn, kì í dẹ̀ ṣe gbogbo ìgbàǹgbà mi tẹ́ pé ìmísí máa ń wà lára wa gbà mí. Ẹlòmíín lè wà gbẹ́ni dáàdì ẹ̀ kíní kan máa ń wò, kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́? Torí èèyàn náà ni mí, èèyàn ni wá. Ó yá, kí ló fẹ́, kí ló fẹ́? Ẹ báyìí báyìí báyìí, òkè já gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tó fẹ́ yẹn gangan, Ọlọ́run á dẹ̀ tàn mọ́lẹ̀ sí the main aspect yẹn. Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Kódà Téèyàn bá wá ń gbọ́ àsọtẹ́lẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ pé àsọtẹ́lẹ̀ gangan leléyìí, prediction gangan leléyìí fáwọn èèyàn?
Àdúrà wa gbà. Ṣe rí, ó ṣòro ó mọ̀, ṣùgbọ́n nípa ẹ̀mí mímọ́ la ó fi mọ̀. Ọwọ́ tó bá lẹ́mìí Ọlọ́run àti ìgbékalẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe gbọ́rọ̀ kalẹ̀ ní ìgbékalẹ̀, wàá mọ̀. Àti wọ́n tó lẹ́mìí Ọlọ́run tó ní ẹ̀bùn kan tó pè ní ẹ̀bùn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ìdá ẹ̀mí mọ̀ yàtọ̀, gift of discernment, wàá mọ̀ wípé ẹni yìí kì í ṣe inú odò orísun ẹ̀mí mọ́ ló ti ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ láti inú ara, nínú ọgbọ́n ara. Ọgbọ́n ara wà, òun ni human philosophy tí mo sọ yẹn. Òun ọgbọ́n ara, òun la fi give prediction wípé ókè o, election tó ń bọ̀ yẹn o, báyìí báyìí ló máa rí o, kìíní kan o. Ọgbọ́n ara pọ̀. Ṣé ẹ get ọ̀rọ̀ báyìí?
Àgbọ́yé.
Torí bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe rí nìyẹn. Ọgbọ́n ara dẹ̀ ló pọ̀ jù nínú àwọn ọgbọ́n, àwọn prophecy. Ọgbọ́n ara ló pọ̀ ń ta nísìn. Ẹlòmíì, àwọn wòlíì kan wà sẹ́ pé every month náà máa ń give prophecy of the month. Torí ẹ̀, ó gbúdọ̀ give prophecy of the month ṣáà ni, under by fire by force. Gbẹ́bí wọlé wà dé pé wàá pray pray, Ọlọ́run lè má mú kankan wá fún ẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a fẹ́ give pín pé ó ti máa ń give ẹ̀ tẹ́lẹ̀, ó máa fẹ́ give ẹ̀ o.
Kó má bàa fail.
Oṣù eléyìí ò gbúdọ̀ fail o, ò gbúdọ̀ fail o. A ò pé kò sí wàhálà, a create kankan ṣáà ni. Ọgbọ́n ara afárá, a create àwọn prophecy kan fúnra ẹ̀, a dẹ̀ sọ. Torí ẹ̀, kò dẹ̀ mọ̀ pé people are recording it, people are recording it. Ẹ wo gba election yẹn, ẹ wo àwọn kan tó sọ professor oríṣiríṣi ní last year yẹn, Àpáàtì election kan fúnra ẹ̀ gan tán sọ oríṣiríṣiríṣiríṣi. Ẹ̀gbọ́n ṣe fi wọ́n ṣe ẹ̀yẹ́, ó ń ká mi lára. Ẹ má jà bàṣẹ ìjẹ́. Tó bá gbọ́ gbọ́, bí tó bá dẹ̀ ti gbọ́ ọmọ náà ni kò dúró mọ́, má ṣàfikún. Ìwọ tó dẹ̀ máa ń sọ bí pé you are the only prophet in the whole world, other prophets, they are fake. Ẹ kìnnì kan kìnnì kan, ẹ ló ìwọ gan fúnra ẹ gangan lórí fake. Ìwọ ni chief àwọn fake. Ìwọ́n tẹ́ fi ń dá wọn mọ̀ nìyẹn. Wọ́n máa ń gbéra, àwọn fake sá máa ń gbéra wọn kalẹ̀ níbi pé they are the supreme Prophets.
bíi katakata.
Àwọn yẹn gangan fake ni wọ́n. Ẹ mark wọn. And when they are talking like this, they are talkative, they talk too much. Àwọn nǹkan wà ní pé a ti bọ́ lẹ́nu wọn báyìí, bàtà wọn máa di following kìíní tẹ́ máa béèrè Wọn ẹ wá ní ẹsẹ̀ sọ báyìí gbàkan ní òun kẹ̀ òun sọ bẹ́ẹ̀, á tún béèrè ṣépè.
Ẹ̀yin sì lóhùn.
We talk too much. Wòlíì kì í sọ̀rọ̀ púpọ̀. Wọ́n tàbí ń dáhùn wòlíì mọ̀ nìyẹn.
Ó dáa, ẹ ti wá ń ṣàlàyé bẹ́yẹn. Kí wá ní àwọn ìjánu tí wọ́n gbọ́dọ̀ kíyèsí ní àwọn tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí làwọn ìjánu?
Àwọn ìjánu tí wọ́n gbọ́dọ̀, ohun tó gbọ́dọ̀ kíyèsí pọ̀, ṣùgbọ́n màá kàn mẹ́nu bà torí àkókò wa tó ti lọ.
Torí àsìkò.
Mo fi Kristi bẹ̀ gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ já wà very very careful. Don't try to please anybody. Don't try to live to, sorry, to impress anybody, because if you are trying to impress anybody, you are oppressing yourself, you are oppressing your destiny, your life, because tó bá ṣe láti impress èèyàn àbí láti ṣe láti please àwọn ènìyàn, ọjọ́ kan wàá jíyìn iṣẹ́ o. Ẹlòmíì nínú àwa ìránṣẹ́ Ọlọ́run gbogbo tá à ń gbọ́ wa káàkiri lágbàáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹlòmíì kò sí ilé tó ń lọ o. Ẹ gbọ́ mi sà, ẹlòmíì kò sí ilé kankan tó ń lọ. Òun gan mọ̀ pé òun ò lọ anywhere. Ó mọ̀ pé òun máa jóná kú ni. Òun gan mọ̀, torí ó mọ̀ pé òun ti balẹ̀ jẹ́ gan. Ohun tọ́lọ́run bá ṣe, ògo ni fún lókè ọ̀run. Ohun tí ò bá dẹ̀ tí ì ṣe, ògo sí ògo ni fún lókè ọ̀run. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Má para ẹ̀, dúró nínú Kristi. Má jẹ́ káwọn èèyàn tiẹ̀ ń tì kùtì. Èèyàn wá bá ẹ, gbàdúrà fún mi sà, ó pray, ó rí nǹkan kan, àlàáfíà. Sọ fún pé àlàáfíà ni o, á dára fún yín. Kí lẹ fẹ́? Tó ní nǹkan tó gbé yín wá? Ok, ẹ sọ. Lẹ́yìn tó bá sọ̀tẹ̀ tán, gbàdúrà fún láwàá tàdúrà bí fún ní nǹkan ìtọ́ni tọ́lọ́ bá fún ẹ, kó ju bẹ́ẹ̀ náà lọ. Má lọ máa sọ pé ẹ ah, tí n bá lọ́kàn ẹ, wọ́n máa ní tí n bá fún ẹ ní vision, á máa rò pé mi ń ṣe wòlíì.
A mọ̀ rò pé mi gbóná.
A kàn ìwà ah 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 ah, kí ni, kí ló kọlù ẹ? Àwọn nǹkan tó ẹjẹ́ àyípadà, ah, kí ni yé create tí ò yé create tó bá sí mbẹ̀. And gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe wòlíì, tẹ́lẹ̀ ń pera yín ní wòlíì, ẹ padà sínú kọ́lé yín o. Eléyà ní wòlíì kìíní kan, prophet lágbájá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe wòlíì, tẹ́ ẹ̀ ń pera yín ní wòlíì, ẹ padà sínú iṣẹ́ ìránṣẹ́ yín o. Oníṣẹ́ fẹ́rẹ̀ dé tán o. Àìjẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá gbọ́, a ó máa yẹ̀yẹ́ yín káàkiri ni o. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wọn ní sọ ti yẹ̀yẹ́ wọn nínú social media nísìn. Igbó ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, ó tún yàtọ̀, kò tó rí bẹ́ẹ̀. Èmi prophesy fún bọ́ọ̀lù, ìgbé kìíní kan máa ṣẹlẹ̀ fún bọ́ọ̀lù. Ìtọ́lọ́run bá fi hàn ló fi hàn o. Àánú yín ṣe mí, ẹ má bàṣẹ́ yìí jẹ́ mọ́. Ọlọ́run fúnra ẹ̀ máa yẹ̀yẹ́, àwọn máa yẹ̀yẹ́ yín ni. Ọ̀rọ̀ yín ò ní múlẹ̀ mọ́ tẹ́ ẹ̀ bá gbọ́.
Ẹ sọ̀rọ̀ ti football yẹn, ṣé n tẹ́ wá ń sọ báyìí ni pé Ọlọ́run lè fìràn ti football yẹn? Ṣé prediction nìkan ni ti ball? Torí à ń rí bí wọ́n ṣe máa ń kọ́ káàkiri, prediction, predict, predict, pé kéèyàn predict ball tó fẹ́ wáyé. Ṣùgbọ́n tí wòlíì bá sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé?
Ẹ ṣe rí ẹ sà, á dára fún wa.
Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá, máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun, máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun, máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Ṣe rí Ọlọ́run tá à ń sìn, ibi tó bá sin mọ́ ló mọ̀ mọ́. Kò sóhun tọ́lọ́run ò lè fi hàn. Ọlọ́run la pè é. Ìtumọ̀ Ọlọ́run ní àìlópin. Ṣé gbọ́ mi sà?
Àìlópin.
Ìtumọ̀ ẹ̀ ní kí ni sà? Àìlópin. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Torí ẹ̀ tábàdẹ̀ ní àìlópin, ó túmọ̀ sí pé kò síbi tí kò sí nǹkan, gbogbo ìmọ̀.
Kò ní gbèdéke.
Ní èdè Gẹ̀ẹ́sì, is an embodiment of knowledge. Òun gan la ń pè ní ìmọ̀. Àìlópin, ìmọ̀ àìlópin ni sà. Ìmọ̀ kí mo gbé?
Àìlópin.
Ìmọ̀ àìlópin, eternal knowledge, unending knowledge, everlasting knowledge. Kí ló mú mi sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni pé gbogbo àwa tí à ń sọ ẹ̀, kò sí pé Ọlọ́run lè fi ìran bẹ́ẹ̀ hàn, ó lè fi, kò sí nǹkan tọ́lọ́run lè fi hàn, kò sí. Ọjọ́ kan, àwa kankan nù ilé àwọn èèyàn mi, wọ́n wá kíní ẹ wá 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 wá, wọ́n rí kíní ẹ nulẹ̀. Wọ́n wá ń accuse ẹnìkan lé lórí kíní yẹn: "Ìwọ ló mú, ìwọ ló mú, ìwọ ló mú yẹ." Ẹ mọ̀, ariwo ẹ ṣàpọ̀.
Ibi tí mo wà, mo wá pé kí ni mo lè gbélé, mo ní ẹ stop, mo ní ẹ ń disturb mi, torí mo jẹ́ nìkan tó kó máa ń like kí n máa ní ìdáwà. Mo ní ẹ ń disturb mi, wo ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ kíní kan kíní kan, wọ́n mú owó kan bí kan bá wọ́n ṣe ẹni tó wọ́n àkíyèsí yẹn wá ń ké. Everybody jẹ́ pé òun ni, torí pé òun kan máa ń fẹ́ wọ́ tẹ́lẹ̀.
Ó dàbí Ẹ tá à ń fura sí ni tó ń gbọ́.
Ní ìgbó fẹ́ wọ́ tẹ́lẹ̀ yẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n yẹ dojú bo ni wọ́n ló máa mú bó ṣe máa ń ṣe nìyẹn, tí di ọ̀rọ̀ àwọn bóyá ṣe ṣe náà nìyẹn. Irọ́ ẹgbẹ́ kìíní ó ní òun kọ́, òun kọ́, òun kọ́. Ara mo wá ní arúgbó tẹ̀ ń papọ̀, mo ní ó yá. Wọ́n ṣe wá ń sọ̀rọ̀ yẹn ṣá, bí tí mo jókòó sí, mo kàn díjú síbẹ̀. Kò pẹ́, akàngbéra yẹn wá fún mi. Bàtà gbéra yẹn wá, ẹ sà, ẹni kí mo rí?
Kí lẹ rí?
Mo rí ibi show glass, ibi tí arábìnrin yẹn ń kó àwo sí. Second stage yẹn, ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ní second stage show glass yẹn.
Second step.
Ẹ̀hẹ̀, inú àwo kan tó wà ní the third one, tabaka one, two, three, third one yẹn, inú kìíní yẹn ló wà. Pé number two dẹ̀ ni pé kì í ṣe ẹni yẹn ló mú owó yẹn, pé ẹni gangan tó lówó ló Ló fúnra ẹ̀ síbẹ̀ pé mo fẹ́ tọ́jú kinní yìí o, mi ìfẹ́ kán mu bọ́n ṣe máa ń jí mi lówó, ló wá gbàgbé, ọkàn ẹ̀ gbàgbé, ọkàn ẹ̀ kò mẹ́, òun ló fọwọ́ rẹ̀ fi síbẹ̀.
Ló fi síbẹ̀. Ó ti wá gbàgbé.
Bí mo kà ṣe rí ni mo wá pè wọ́n, mo ní ẹ wá ń bí èèlò lẹ̀ ń wá, ẹ lọ sínú show glass yẹn, ẹ ṣí one two, ó yá, ẹ ṣínú kinní yẹn náà bá ń bẹ̀. Mo ní ẹ̀dẹ̀ yẹn àkíyèsí ẹni ẹlẹ́ni fún pé kinní. Ọlọ́run ìmọ̀ àìlópin lọ́lọ́run, ó lè fi hàn gbà mí, ó dẹ̀ lè má fi hàn. Ó lè fi hàn gbà mí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má fi hàn. Torí ẹ̀ bó ṣe bí ọ̀rọ̀ yẹn bó ṣe rí nìyẹn. Torí náà, ohun tá a bá fi hàn ẹ́ sọ, ohun tó o bá rí, dákẹ́ ẹnu ẹ̀. Bí tá a bá fi hàn ẹ́ mọ́ náà ni kò sọ. Kì í ṣe gbogbo gbàǹgbà míì ní ìmísí máa ń wà lára gbà mí. Yé fagídí jíṣẹ́ fáwọn èèyàn. Tó bá wọn pé o sí o wà on top of your kìíní, sọ fún wọn, "Please, ẹ pè mí padà." Kò sí èèwọ̀ ń bẹ̀ sà. Ó better kó save orí ẹ̀, save àwọn èèyàn yẹn náà, kó má ṣì wọ́n darí, kó dẹ̀ save ìjọba ọ̀run ẹ̀. Báwọn pé oníjọba ọ̀run lọ. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ó dáa.
Àdúrà wa gbà ó.
Àmín.
Torí ẹ̀ ọ̀rọ̀ yẹn, mo rò pé mo ṣẹ́nu sí díẹ̀ níwọ̀nba.
níwọ̀nba. Ó dáa, ẹ jẹ́ ká mo sáré fẹ́ béèrè béèrè kan báyìí, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ dáhùn ẹ̀ pẹ̀lú àsìkò díẹ̀, wípé àsọtẹ́lẹ̀ lórí ìsọjí òpin ayé tó wà nílẹ̀.
Ah, àdúrà wa yóò gbà o.
Àmín.
Eléyìí wà fún gbogbo ikọ̀ Ọlọ́run tó ń gbọ́ mi káàkiri Nàìjíríà, Ghana, everywhere tẹ́ wà, lọ sí gbogbo ilẹ̀ àgbáńlá ayé gbogbo. Ẹ jọ̀wọ́, ìsọjí ìkẹyìn ti dé táwọn, ó ń bọ̀ o. Ó ti dé táwọn oníṣẹ́, ó ti dé sójú iṣẹ́ o. Ó rán mi pé kí n bá gbogbo wa sọ ni o. Bẹ́ẹ̀ ni o, a dẹ̀ ti ń select àwọn army tí a ó lò fún ìsọjí náà. Òun mo sọ pé ìsọjí yẹn, mo rí pé yóò ṣẹlẹ̀ náà ní Kérúbù, àwọn white garment gbogbo yóò ṣẹlẹ̀ ńbẹ̀. A ó gbé àwọn kan dìde, persecution ńlá máa dìde sí wọn.
Inú níbí ni.
Á dìde rẹpẹtẹ gan. A ó gbé àwọn kan dìde, all because ìsọjí ìkẹyìn ni, èyí tó mú padà bọ̀ Kristi dé, tí ohun gbogbo yóò ṣe wà ní ààyè rẹ̀. And yóò ṣẹlẹ̀ ní CAC. Kí CAC náà kó múra gidi gan ní àkókò yìí, kí CAC kó múra gidi gan, kó múra. Àyìn ọ̀dọ́ ní CAC, ẹ jí gìrì. Àwọn ẹ̀yin bàbá, ẹ̀yin gbogbo ẹ̀yin bàbá mi nínú Olúwa pátápátá, ẹ fún àwọn ọ̀dọ́ láàyè. Ẹ má fọwọ́ bo ẹ̀bùn wọn mọ́lẹ̀. Ẹ fún wọn ní àyè, fún wọn platform. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ìgbà kan la máa ń sọ, wọ́n ní ẹ Olúwa ní ìsọjí náà yóò ti CAC dìde, yóò ti ṣe kìnnì kan CAC dìde, kìnnì kan kìnnì. Mo fẹ́ clear atmosphere yẹn. Ẹ gbọ́ mi, ẹ ṣe CAC nìkan o. Olúwa ti pín kiri o. Ẹ̀yin tẹ́ ṣe ń retí pé CAC ní ìsọjí kẹyìn máa ti dìde, àánú yín ṣe mí o. In fact, Olúwa, àwọn tó máa dìde gan CAC gan, tó máa gbé dìde àzì àmì yẹn, wọn tó kàn bẹ̀ mọ́. Torí àwọn tó rò pé òun fẹ́ lò gan, ẹ̀mí ti ń ṣubú, èmi ò dúró déédéé mọ́. Èmi nǹkan ayé ti gba, ó ti gba ayé ẹ̀ lọ. Ó ń pín kiri ní, yóò gba àwọn kan dìde ní Foursquare, Orthodox, Anglican, yóò gba àwọn kan dìde mẹ́. Catholic, ìsọjí máa wọbẹ̀ gan. Bẹ́ẹ̀ ni àwọn white garment, ìsọjí máa wọbẹ̀ gan, especially Kérúbù, Cherubim and Seraphim. Torí náà, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká dìde. CAC dìde, gbogbo wa báyẹn, Baptist, ẹ jẹ́ ká dìde. Torí náà, ìsọjí kẹyìn ń bọ̀, ẹ jẹ́ ká múra. Gbogbo owó tó pọ̀ mọ̀ pé ọ̀nà ẹ kò wu Ọlọ́run, ó sì lójú ọ̀nà sí ìjọba ọ̀run. Alára máa rẹ o. Mo mọ ara mi mo ṣe wà yìí o. Alára mọ ara ẹ o. Ìwọ tó níyàwó kan lé, àlè mẹ́ta ń ta, ó máa rẹ. Pásítọ̀, ó máa rẹ. Wòlíì, ó máa rẹ.
Ìwọ tẹ́ pé tó o bá tí kọ́kọ́ báyọ̀ sùn báyìí, anointing ò lè flow lórí pẹpẹ. Ah, alára máa rẹ o, ẹ yí padà o, ẹ change o, ẹ má gbàgbé Olúwa ní ìdájọ́ òun ń bọ̀, pé òun yóò ṣe ìfọ̀mọ́, òun yóò ṣe ìfọ̀mọ́ fún àwọn tóun fẹ́ lọ, kó má bàa rí pé bẹ́ẹ̀ ni o, kí wọ́n lè bọ́ sí ègúsọ̀ ẹ̀ láti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Torí náà rí pé ó wà ńbẹ̀, èmi náà máa múra láti wà ńbẹ̀. Torí náà kò ní pẹ́ ṣẹlẹ̀ mọ́ o. Ìfọ̀mọ́ là ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti ìgbáradì, kí ìwọ náà kó ṣe ìgbáradì, àdúrà, ààwẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run, ìgbé ayé ìwà mímọ́, ohun tó nílò lọ́wọ́ wa nìyẹn. God bless you.
Ó dà, ẹ ṣeun. Ẹ ní báyìí, màá fẹ́ kí ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí, kẹ́ ẹ sì pe nọ́mbà yín, ibi táwọn ilé ìjọ wà, ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Lórúkọ Jésù, ní gbogbo bí tẹ́ ti ń bọ̀ mí, ọkàn yín yóò balẹ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Prophet T.O. Abraham. Prophet T.O. Abraham. Mo ń sọ̀rọ̀ láti inú ẹ̀ka ìjọ wa tó wà ní along Sango Ọ̀tàǹbí ní Ìlógbò. Ibẹ̀ ni a ti ń ṣe program yìí lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ mo ti sọ̀rọ̀ báyìí. And fún gbogbo ìwọ tó bá láwọn èèyàn ní Sango, tó láwọn èèyàn ní Ojú Òré, tó láwọn èèyàn ní Ìyànà Ìyẹ́sí, tó láwọn èèyàn ní Ifọ̀, tó láwọn èèyàn ní Ìdí Ìrókò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tàbí wá sí Ìlógbò, tó láwọn èèyàn bẹ́ẹ̀, alẹ́ka ìjọ kan bẹ̀ bẹ́ẹ̀ ni o, tó wà ní nọ́mbà 33 Elégbèdé Street. In fact, òun ló church tó pin, òun ló pin sí street yẹn. Bẹ́ẹ̀ tó bá ti lè dé, tó bá dé Ojú Òré, tó gbé ọ̀kadà gbé òun lọ sí Ìlógbò, ó bọ́lẹ̀ ní Legacy bus stop. Legacy bus stop yẹn, ibi tó bá ti bọ́lẹ̀ yẹn, sọdá sí the other side yẹn, kó béèrè pé Ẹlẹ́gbẹ̀dé Street. Táà máa tọ street yẹn bọ̀ wá sísàlẹ̀ pàápàá, wàá rí ìjọ yẹn ń bẹ̀. Christ Triumphant Healing Tabernacle, Christ Apostle, aka Christ Apostolic Center, òun ni ìjọ yẹn tó wà ń bẹ̀. Ara ìjọ tí Ọlọ́run gbé kalẹ̀ látọwọ́ wa wá ni. Olú ìjọ wa dẹ̀kẹ̀rẹ̀ ó wà ní Èkó ń bẹ̀ yẹn ní along Ìjú Ṣàgá Road, nítòsí ibi tí plane crash já sí ìjọ sí, ní ọ̀nà Tóyìn Àkàndé, Àkàndé side ní Ìjú Ṣàgá Road. Ibẹ̀ yẹn la wà, Christ Triumphant Healing Tabernacle. Tó bá ti lè dé Àkàndé yẹn, tó bá ti pé Church Prophet Abraham, wọ́n á darí ẹ̀ síbẹ̀. A wà nínú Adédayọ̀ Close nínú Tolúlọpẹ́ Street, èyí tó fara ti Àkàndé Street ń bẹ̀ yẹn. The Lord bless all of you. And ní Saturday, màá wà ní ẹ̀ka ìjọba kan náà tó wà ní Abúlé. Abúlé, tó bá ń bọ̀ láti Sango Ifọ̀, gba Sango wọlé, àbúbọ̀ láti Gbòòrò, wọ mọ́tò Sango, bọ́lẹ̀ Sango, torí ọ̀nà Àgbàdo ò dá, bọ́lẹ̀ Sango, kó wọ mọ́tò àbí ọ̀kadà tó ń lọ sí Abúlé. Tó bá ti lè dé Abúlé, gbé ọ̀kadà kan, ọ̀kadà mọ́tò, ọ̀kadà tó ń lọ sí My God bus stop, My God bus stop, wàá rí ìjọ yẹn ńbẹ̀. Tó bá ti débẹ̀, wọ́n kàn pé orúkọ tí mo pè yẹn, orúkọ mi ìjọ kàn pé orúkọ yẹn, àá júwe fún ẹ. Kò síbẹ̀ náà la wà. Ní máa wà ńbẹ̀ ní last Saturday tí ń ṣe Saturday léètì ọ̀sẹ̀ yìí. Màá wà ńbẹ̀ fún iṣẹ́ ìṣe láti aago 8 sí aago 11. Àwọn tó bá fẹ́ rí mi lẹ́yìn aago 11, máa jókòó máa rí wọn. Bákan náà, ẹ̀ka wa, ìjọba tó wà ní Èkó yẹn, Thursday ọ̀túnla máa ń wà ńbẹ̀ náà fún counseling. Ìwọ tó wà ní Nàìjíríà, ní within Lagos, tó fẹ́ gbóhùn Ọlọ́run nà láìpọ̀ fún mi sọ lákọ̀ọ́kọ́, mi wá polówó ọjà o, ṣùgbọ́n nà true ṣì wà o. Ọlọ́run sì ń lo àwọn kankan o. Torí ẹ̀ wọ́n náà kan wá dán wò, wàá rí wọ́n náà, wàá rí Ọlọ́run, wàá lọ ròyìn fáwọn ọmọ ẹ̀. Torí náà à ń gbowó lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n tádùá ẹ bá gbà tán, ìwọ náà mọ ohun tó yẹ kó ṣe fún iṣẹ́ Olúwa láti máa tẹ̀síwájú. The Lord will bless you. The Lord favour you. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, God bless all of you. You can call my phone line 08188182135. That's my WhatsApp line, my call line too. You are blessed in Jesus' name. Ẹ ṣé o. God bless you.
Tọ́ ẹ ṣeun ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, mo tún fi àsìkò yìí rán yín létí pé Alani Nightingale wọ́n ṣetán láti ṣe give away fáwọn èèyàn. Wọ́n á béèrè àwọn ìbéèrè kan lórí orin Hunter's Prayer àtàwọn orin wọn míì. Ẹ máa bá wọn ká lọ lórí Alani Nightingale ní YouTube, ní Instagram àtàwọn ojú òpó ayélujára míì. Tó kò ní jù báyìí lọ ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube. Ẹ darapọ̀ mọ́, ẹ rẹ́rìn àrín tàkìtì pẹ̀lú àwọn nǹkan tí ó jẹ́ fún ìgbélárugẹ àṣà wa. Tèmi tí ń tòótọ́, màá mọ̀ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì, kẹ́sì tún máa comment sí comment section lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Welcome to the epitome of luxury living, nestled in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Isnad Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's no need. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate it.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnad Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnad Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnad Homes and Properties. So like I said earlier on, we have some that are already sold out, and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon